He claimed to be an Alfa, an Islamic cleric. But I wonder what all these things is doing with an Islamic cleric, if actually he's an Alfa. And he pretended to have a spiritual solution.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣẹ́rí kíní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, ẹ má gbàgbé láti tẹ̀ á lè máa ta yín lólobó gbogbo ìgbàkigbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
To the problem of his victim. He succeeded in duping one of the victims in sum of 4 million plus. If actually you are an Alpha, as you claim, what are you doing with masquerade head?
Oyegún.
And all these
All
these
concussion.
Magic pots and some other things. Those are the things that he's using in defrauding the unsuspecting members of the public. So we should be very careful the people who will be approaching for any form of a spiritual solution.
Ohun tó gbé mi débi ní ìkọjá yìí, mo lè pé bẹ́ẹ̀. Ara ẹni o trust. Ohun tó gbé mi débi nìyẹn o.
Báwo ló ṣe ṣẹlẹ̀ ní ṣókí? Ẹ jẹ́ ká gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan. Báwo lọ́lọ́pàá ṣe mú yín?
Ohun tó ṣẹlẹ̀ ní ṣókí, ẹnìkan ló wá sọ́dọ̀ mi, ẹ jẹ́ n sọ ní ṣókí àbá.
Ẹ ní ṣókí pápápá.
Ó lóun fẹ́ wá fìdí ẹgbẹ́ lélẹ̀. Mo sì invite àwọn tó fẹ́ wá fìdí ẹgbẹ́ lélẹ̀ yẹn fún, torí mi ò ní kì í ṣiṣẹ́ ti tèmi, èmi ò mọ̀ nípa ẹ̀.
Irú ẹgbẹ́ wo?
Ó lóun wá fìdí ẹgbẹ́ lélẹ̀, ó ní tóun bá bímọ, ọmọ òun máa ń kú. Onítọ̀mọ̀ òun bá ti pé ọmọ ọ̀sẹ̀ 2, ọmọ náà máa ń kú. Òun fẹ́ fìdí ẹ pé gbogbo ibi tóun lọ, wọ́n ní kóun fìdí ẹgbẹ́ lélẹ̀. Ṣùgbọ́n bóun ṣe dé ọ̀dọ̀ mi, ẹ̀mí sọ fún òun wípé ibi tí òun ti máa rí wòsàn lélẹ́yìí. Ó sì ní òun ò kí máa ń sùn. Òun ò kí Ó lóun ò kí máa ń sùn, pé wọ́n sọ fún òun wípé ẹgbẹ́ tó ara ẹgbẹ́ tó ń dà òun láàmú yẹn náà ni ò jẹ́ kóun róun sùn.
Ẹ tẹ̀síwájú, lòun kì í máa ń sùn.
Ohun tó wá bá wà, èmi ò mọ̀ nípa, èmi ò ṣe. Àwọn ọlọ́ṣun ló máa ń ṣe, ṣùgbọ́n máa ń invite àwọn ọlọ́ṣun tó máa ń ṣe é, wọ́n bá ẹ ṣe é.
Ṣé babaláwo lẹ́yìn ni àbá àfa?
Àfa lèmi, àfa lèmi.
Ó yá, ẹ tẹ̀síwájú. Ẹ wá invite àwọn tó máa ṣe àbí?
Wọ́n dẹ̀ bá a ṣe, wọ́n dẹ̀ bá a ṣe. Lẹ́yìn ìgbà náà, ó di pé kó máa wá sọ́dọ̀ mi, kó máa dúpẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ náà tún wá. Ẹ̀gbọ́n ẹ̀ ní bí mo ṣe ṣe ti àbúrò òun, wípé àbúrò òun tí ò kí ń sùn tẹ́lẹ̀, wípé ó ti ń sùn, pé kò sírú oògùn oorun tí ò tí lò pé kò ń sùn, pé bí mo ṣe ṣe tàbúrò òun, pé kí n bá òun náà ṣe tòun náà bẹ́ẹ̀.
Ṣé òun náà kì í sùn ni àbí ọmọ tiẹ̀ náà máa ń ṣàìsàn?
Òun ní ọmọ òun lòun fẹ́ ṣe é fún, pé ọmọ òun yẹn máa ń kígbe látojú oorun tó bá sùn.
Ọmọ ọkùnrin àbóbìnrin?
Obìnrin kékeré.
Ó yá, tẹ̀síwájú.
Òun ni wọ́n dẹ̀ sọ fún un wípé the same thing náà ló ń ṣe ọmọ òun. Lẹ́yìn náà, àtúbọ̀ òun náà ṣe, òun náà tún wá dúpẹ́. Ẹ̀gbọ́n yẹn ló wá fa wàhálà, ló kó wàhálà ńlẹ̀, òun ló dúró lọ́ọ̀kan yẹn.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Ṣẹ́gbọ́n ènìyàn lẹ́yìn ká wá ṣẹ̀.
Bí wàhálà ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí, rúkà yẹn ó di pé òun wá ń wá sọ́dọ̀ mi ṣe ju àbúrò. Ó máa ń wá sọ́dọ̀ mi, á sùn. Ọmọ ẹ̀ àtàwọn ọmọ mi wọ́n di ọ̀rẹ́.
Kí ló máa ń wá ṣe lọ́dọ̀ yín?
Tó bá wá lẹ́yìn tí mo ṣiṣẹ́ fún, ìgbà míì akọ̀dédé wá, lòun wá sí Ṣàngó ni, lòun ní kòun yà á dẹ̀ wá wò mí.
Àti ẹ̀ṣẹ̀ ẹ̀fẹ̀ ṣọ́rọ̀ ẹ̀bìnrin yín ni?
Wàláì, kò sí kan tó jọ. Àwọn ìbéèrè làwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi, àwọn ẹbí mi kan ń béèrè, ṣùgbọ́n kò sí kan tó jọ. Mi ò kẹnu sí rí, àmì pẹ̀lú ẹ̀ ò fẹ́ rárá rárá lábẹ́ bó ti wù kó kéré mọ́. Nísìnyí ló bá tójọ́ kan, bó ṣe wọ stọ̀ mi nìyẹn lórí ibi tí mo kó kòkó sí, ló bá béèrè lọ́wọ́ mi pé kòkó yìí máa tẹ́ lò, torí mo ní oko kòkó, mo ní oko kòkó yìí, mo ló máa tó bíi ₦4 million. Bó ṣe wá bá mi nìyẹn, ó ní kí n ta kòkó yìí, kí n yá òun ní owó ẹ̀. Ó ló pẹ́, ó ní tó bá máa ju bí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, òun máa dá owó ẹ̀ padà fún mi. Mo dẹ̀ ní mi ò lè ṣe é, nítorí kí ni? Èmi àti ìyàwó mi lọ́dún àtọ́dún kẹsàn-án rèé tí mo ti ń jìyà lójú kòkó yìí kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í so. Mo ti fi sọ orí ìyàwó mi pé kòkó àkọ́kọ́ màá fi ṣe ṣọ́ọ̀bù fún ìyàwó mi ni, má bínú, mi ò lè yá ẹ. Bó ṣe bínú tó lọ nìyẹn. Gbà tó yá, kò wá sọ́dọ̀ mi mọ́.
Mi ò rí mọ́ lódidi oṣù kan. Ló bá tójọ́ kan, bó tún ṣe wá nìyẹn. Wíwá tó máa wá, ló bá nìkan tó ń bá wá báyìí, kí n rí pé mo ṣe fún un. Mo bá ní kí ni? Ló bá ní woman kan wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù òun, alájà, wípé aṣọ náà ló ń tà. Ó ní alájà yìí, ó ní tí customer bá wọnú ṣọ́ọ̀bù òun wá, ó ní wọn ò ní rajà lọ́wọ́ òun, ó ní wọ́n á tún jáde, ó ní wọ́n á lọ ra ní ọ̀dọ̀ alájà. Mi ò mọ ṣọ́ọ̀bù ẹ̀, mi ò dé bẹ́ẹ̀ rí.
Ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Mi ò dé bẹ́ẹ̀ rí. So lédè kan, àwọn customer tó máa ń lọ sọ́dọ̀ alájà, wípé alájà yẹn máa ń ní customer pé kó máa rajà lọ́wọ́ ọmọ rẹ̀. Èmi ò ń ṣerú ẹ̀, mi ò kọ́ mọ́ṣẹ́, mi ò mọ̀ ń ṣe, mi ò ń ṣerú ẹ̀ fún yàn.
Kí wàá ló ṣẹlẹ̀ gangan pápápá?
Bí mo ṣe sọ léè fún, bó ṣe dìde mọ́ mi nìyẹn, ló wá ń fọwọ́ ń gbá ìdí. Òun á mẹ́sọ̀ pé nǹkan tí mi ò jẹ mo san, òun á dì pẹ̀lú mi, ó ṣe alẹ̀ mọ́ mi yẹn. Mo wá wò pé, ah, kí la gbé, kí la jù, kí ló fàdí eléyìí? Bó ṣe bínú tó lọ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì àbí?
Ìyẹn ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀dẹ̀ ní kò sí kankan láàárín ẹ̀yin àti Tẹ̀síwájú.
Kò sí kankan lẹ́ẹ̀rin wa. Kò sí kankan lẹ́ẹ̀rin wa, mi ò kẹ́nu sí rí.
Kí wàá ló tẹ̀lé lẹ́yìn ẹ̀?
Ọlọ́run wò. Ìgbà tó jọ́ kan, bí mo ṣe rí tó kó tọ́ọ̀gì wá sọ́dọ̀ mi nìyẹn. Làwọn yẹn kó àdàkù kan oríṣiríṣi dání. Bí mo ṣe gba tẹ̀yìn kùlé, àtẹ̀mí àtọmọ asákúrò lé sísá tá a sá lọ, mo sá lọ station, mo lọ report ní station.
Station bó lẹ sá lọ?
Sango police station. Bí mo ṣe sá lọ Sango police station, lọ́ọ̀yà mi ló gbé mi lọ́bẹ̀. Wọ́n wá ń pè é pé kó wá. Ó wá ní Lagos State ní òun wà. So wọ́n bá ní wípé wọ́n lè rà pé Lagos State, pé Lagos State yàtọ̀ sí Ogun State ni. Ó dáa, kò burú. Ilé ni mo wà lọ́jọ́ kan, bí mo ṣe rí tó gbé ọlọ́pàá nìyẹn. Bí mo dẹ̀ ṣe rí pàwọn ọlọ́pàá ni mo ló da, inú mi ti ẹ̀dùn, mo ṣe tẹ̀lé wọn lọ nìyẹn. Lẹ́yìn yẹn, station ni mo wá dé tí mo wá ń gbọ́ pé wọ́n ní mo gba 5 million plus lọ́wọ́ o.
Èló lẹ́yìn sì gbà lọ́wọ́ wọn?
Gbogbo owó tí wọ́n ná pátá, àti tàbúrò ná, àti tí ẹ̀gbọ́n ná, àti owó tí ọkọ ná, gbogbo ẹ̀ pátá, transfer náà ń ṣe fún mi. Gbogbo ẹ̀ tá bá ní ká calculate ẹ̀, gbogbo ẹ̀ pátá kò ju bí 800 and something thousand.
800 and some, 800 and what?
Mi ò lè calculate ẹ̀ torí wọ́n send ẹ̀ díẹ̀ díẹ̀ ní over 800,000.
Lẹ́lẹ́ fẹ́ fi ṣiṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n ná.
Ṣé lẹ́ẹ̀kan náà lẹ́gbàá ni àbí ní sọ̀rí ìsọ̀rí?
Ní díẹ̀ díẹ̀ ni, kì í ṣe ẹ̀kan. Ah. Àbúrò afẹ́ tó ẹ̀ márùn-ún. Àbúrò afẹ́ tó ẹ̀ márùn-ún.
Ẹ̀gbọ́n kọ́?
Ẹ̀gbọ́n bí ẹ̀ méjì abẹ́ mẹ́ta ni.
Ọkọ ńkọ́?
Ara owó ní ara owó ọkọ, gbogbo ẹ̀ ni mo calculate papọ̀. Ọkọ.
Ìyàwó ló ń sanwó ọkọ ni àbí?
Ìyá ìdí ẹ̀.
Díẹ̀ díẹ̀.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé ìyẹn ló
Gbogbo owó tí wọ́n dẹ̀, gbogbo owó tí wọ́n ń send sí mi, wọ́n ń send ẹ̀.
Ó dà, ẹ gba owó lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí wípé ẹ fẹ́ ṣe iṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé iṣẹ́ ìtúsílẹ̀ la fẹ́ pè yẹn ni àbẹ̀wò?
Iṣẹ́ ìtúsílẹ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀, iṣẹ́ ìtúsílẹ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Èyí tí mo ṣe fún ọkọ nísìn, iṣẹ́ ìlọsíwájú wà níbẹ̀.
Pé kówó lè máa wọlé.
Ẹ wípé lẹ́nu iṣẹ́ kó lè máa rí iṣẹ́ ṣe ẹ̀.
Àti wípé Láìpẹ́ nígbà tẹ́ sọ̀rọ̀, ẹ sọ wípé àáfàá ni yín.
Ó wà níbẹ̀.
Ó wá yà mí lẹ́nu bí a ṣe ń bá ilé ní àwọn wájú yìí.
Sáwọn tẹ́ fi ń ṣiṣẹ́ àfáà rèé?
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ àfà, ẹ gbọ́ mi sà, gẹ́gẹ́ bí ìbéèrè yín, eléyìí, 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 iṣẹ́ tí Ọlọ́ṣun ṣe fún wọn ni. Ṣé ẹ rí iṣẹ́ àfà pẹ̀lú iṣẹ́ ìṣègùn, ó wọnú ara wọn ni. Àfà á jáwé, kò sí bí àfà ò ṣe ní jáwé. Àfà á wa egbò.
Àáfàá jáwé, àáfàá wa ẹ̀gbọ́n.
Túlẹ̀ àgbà ń ṣe dáadáa.
Gbogbo ilé ìta kólẹ̀ ló lórúkọ?
Èyí tó jẹ́ Èyí tó jẹ́ tèmi wà ń bẹ̀, èyí tí ò ṣe tèmi wà ń bẹ̀.
Kí ni àwọn orúkọ wọn? Kí lórúkọ wọn, bá lẹ ṣe ń pè é?
Ìkòkò yẹn leléyìí.
Kí ló kó kí ni?
Kòkò Ọ̀ṣun leléyìí.
Kí lẹ máa fi yẹn ṣe?
Kòkò Ọ̀ṣun tó fi fìdí ẹgbẹ́ lélẹ̀, àwọn ọlọ́ṣun ló lè ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kòkò Ọ̀ṣun leléyìí. Wọ́n ṣe eléyìí papọ̀ mọ́ eléyìí fún wọn ní ó ní bí wọ́n ṣe ṣe. Wọ́n ṣe eléyìí papọ̀ eléyìí mọ́, wọ́n dẹ̀ ti kó lọ. Àwọn ló padà kó wá fún IPO. Wọ́n ti kó lọ, kò sí lọ́dọ̀ mi.
Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Lawan Yakub.
Kí lẹ pè é?
Lawan Yakub.
Lawal Yakub.
Bẹ́ẹ̀ni.
Làwọn Yakub.
Láti Ifọ̀.
Bẹ́ẹ̀ni.
Nípínlẹ̀ Ògùn.